Lo fẹ́ràn láti máa jẹ?
Mo fẹ́ràn láti jẹ Skittles.
Skittles. Hello, everybody. How are you doing? So I just wanted to check in and see how everybody was doing. We have a camp coming up very soon, and I just thought it was a great opportunity to see how our kids were doing. So I wanted to put some of my own kids that have been attending the camp, my own children, on the spot. So I'm going to call my daughter up now and see if I can cold turkey question her. The most important thing to look out for is that she needs to be able to respond, okay? Most of our kids, they may be able to understand from interaction, but our goal in Yoruba for Kids is for these kids to be conversational and to be able to carry out the conversation. All right, guys, so here we are. I have my daughter here, Jolade. So what we're trying to do is to really see progress. She doesn't know what questions I'm going to ask her, so I'm just going to ask and see what she comes up with as an answer. Obviously, I'm not expecting perfection. She's been taking Yoruba classes with Yoruba for Kids now for a while, and basic, simple sentences. The kids are just expected to be able to respond. So here we go. Báwo ni Jọládé?
Dáadáa ni, dáadáa ni, ẹ ṣé. Ẹ̀yin ńkọ́?
Mo wà dáadáa. O ṣé. Àwọn àbúrò ẹ̀ ńkọ́?
Wọ́n wà.
Níbo ló wà?
Ó wà ní òkè ilé mi.
Okay, wọ́n wà. Ṣé àwọn àbúrò mélòó ló ní?
Méjì.
Méjì. Ṣé ọkùnrin ni wọ́n àbóbìnrin?
Ọkùnrin.
Ọkùnrin.
Yeah.
Okay. Kí ló fẹ́ràn láti máa ṣe?
Mo fẹ́ràn láti ṣe. Mo fẹ́ràn láti kọrin.
O fẹ́ràn láti kọrin.
Yeah.
Ó yá, irú orin wo lo fẹ́ràn láti máa kọ? O mọ irú orin. Ó yẹ kó mọ̀. Kí ni mo sọ? Irú orin wo lo fẹ́ràn láti máa kọ?
What kind of songs do I like to sing?
Bẹ́ẹ̀ni.
How do you say all of them?
Gbogbo ẹ̀. Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Okay.
Yeah.
So, ṣé ò ń lọ sí, ẹ ti bẹ̀rẹ̀ ilé ìwé?
Bẹ́ẹ̀ni.
Nígbà wo? Nígbà wo lẹ bẹ̀rẹ̀ ilé ìwé?
Mo bẹ̀rẹ̀ ilé ìwé ní
Ṣé ọ̀sẹ̀ tó kọjá, oṣù tó kọjá, nígbà wo lẹ bẹ̀rẹ̀ ilé ìwé sáà tuntun?
Ọ̀sẹ̀ tó kọjá.
Ọ̀sẹ̀ tó kọjá.
Yeah.
Kí lo fẹ́ràn láti máa jẹ?
Mo fẹ́ràn láti jẹ Skittles.
Skittles? Oúnjẹ gidi wo lo fẹ́ràn láti jẹ?
Mo fẹ́ràn láti jẹ croissants.
Croissants? Ah, hey, àwọn ọmọ òyìnbó yìí ṣá.
Yeah.
Okay, so aago mélòó lo máa ń jí?
Aago 10.
Aago 10?
Yeah.
Ṣé tó bá ń lọ sílé ìwé, o máa ń jí láago 10?
No, no, mo jí aago 6.
Aago 6. Okay, káre.
Or Aago 5 tó àbọ̀.
Aago 5:30.
Yeah.
Ó káre. Okay, ní aago mélòó lo máa ń sùn ní alẹ́?
Aago 12.
Aago 12? Láíláí. Ò ń sùn láago 12.
On the weekends I do. Yeah.
Okay. Irú ìbéèrè wo ni mo tún lè béèrè lọ́wọ́ ẹ? Kí lo ṣe ní summer?
Mo ṣe, what mo ṣe, moving. Yeah.
O ṣeré.
I don't know.
Yeah. Anyway. Okay. All right. So mi ò, a ṣì máa béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n at least the conversation went smoothly. So I'm gonna give her like a pass mark.
Obviously you did. You did good. You did good.
Is there like a higher mark than a pass mark?
No, you either pass or you fail.
Okay.
So anyway, guys, so the whole idea behind Yoruba for Kids is for them to be able to just carry out conversation. Talk about more, we'll just go ahead and tell them. So I guess the whole point of this is we're going to keep at it. A máa máa ṣe àwọn classes and help them to continue to improve on their conversation skills. And hopefully, the conversations will move smoother and smoother and smoother over time. So join us. If you're a kid anywhere in the world, really, we have online classes. Just go ahead and join us. We have classes coming up very soon. Check our website, www.yorubaforkids.com. And I hope that your kids can join us. It creates a sense of community. The kids are fun. No matter where they are, they really get to identify with something that is great of their heritage. Okay? All right. We'll see you soon.
Bye. Ó dàbọ̀.